ó wà available báyìí, òun ni a ti gbọ́ tán ti ṣàlàyé fún wa yẹn. Wọ́n sọ fún wa nípa ilẹ̀ wọn tí wọ́n ń tà, wọ́n sọ fún wa nípa ilé àti nípa shop, ó wà nínú first video yẹn. So mo dẹ̀ tún ti sọ̀rọ̀ nípa ilé iṣẹ́ Ọ̀yọ́ Model Alternative Therapy fún gbogbo àwọn olóríire tá a nílò àgbo fún ìtọ́jú ara wa. Nọ́mbà wọn náà wà ní orí caption. Then Friday chat èní tí mo ní a fẹ́ ṣe. Àkọ́kọ́, mo ti gbé story yẹn sí orí page mi. Alẹ́ àná láǹtí yẹn wá ló send message sí mi ní WhatsApp tó ṣàlàyé fún mi. Ó dẹ̀ ti tètè join wa because I told her that gbogbo irú àwọn nǹkan báyìí pé tó bá di Friday chat, we are going to discuss it, and she has joined us látẹ̀ẹ̀kan táwọn Landness Homes ti wà around yẹn. Àǹtí yẹn wọ́n ní stepmother wọn pé ó become co-wife. For example, nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n ní nígbà kan, at some point nínú ìrìnàjò her dad and her mom, daddy àwọn, wọ́n ní wọ́n fẹ́ ìyàwó. Okay, she has reconnected, she has joined us, so she's watching us live. Pé daddy àwọn fẹ́ ìyàwó, pé so normal wàhálà of orogún and co limited, ìyàwó yẹn bí ọmọ ẹyọ kan. Pé ìgbà tó dẹ̀ bí ọmọ ẹyọ kan yẹn, mummy àwọn dẹ̀ make sure pé kò bímọ míì lé ọmọ ẹyọ kan tó bí yẹn mọ́. And as much as she tried and struggled, she was not allowed to stay. So ìgbà tọ́mọ yẹn pé ọmọ ọdún 8, she left. So that was 2015 náà ló lọ. So nobody knows her, nobody knows her whereabout. Oníkálukú dáhùn tẹ̀ ń bá ìgbésí ayé rẹ̀ lọ. Wọ́n ní nígbà tó wá di this year yìí, 2015 náà láǹtí yẹn ti lọ yẹn, ìyàwó daddy wọn yẹn. Ìgbò wá di ọdún yìí, wọ́n wá ní àwọn pàdé èèyàn kan táwọn fẹ́ fẹ́ after several disappointments, and of course pé àwọn ò fẹ́ go into details, but àwọn ṣáà rí ẹni yẹn táwọn fẹ́ fẹ́, pé ó dẹ̀ wà okay, pé àwọn dẹ̀ ti ní oyún. Pé so ìgbà táwọn sáà sọ̀rọ̀ nípa pé ìgbà wo lẹni yẹn máa lọ mú àwọn lọ sílé pẹ̀lú ẹni tí ó wà nílé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹni bàbá yẹn sáà sọ pé no problem, àwọn ò lọ, àwọn ò lọ. So at the end of the day, ìgbà táwọn wo tán pé wọ́n bàbá yẹn wá ní òun ti sọ fún ẹni tó wà nílé wípé because ẹni yẹn gan kọ́ ni the first woman, pé ẹni táwọn fẹ́ ó kú ni làwọn wá fẹ́ ẹni yìí, pé ẹni táwọn sì fẹ́ yìí pé single mother ni, pé ó ní ọmọ ọkùnrin kan, pé so àwọn sì ti sọ fún un pé àwọn ò fẹ́ ìyàwó. Of course, they are all Muslims. Bàbá yẹn gan Alhaji náà pé, and she said the man is blessed. So eventually, ìgbà tí àwọn ò mọ ẹni yẹn tó jẹ́ ẹni tó wà nínú ilé Alhaji yẹn, ó wá jẹ́ former stepmother àwọn tó kúrò nílé bíi 10 years ago pẹ̀lú ọmọ rẹ̀. Pé ìgbà tán kọ́kọ́ fi hàn ní orí fóònù wọn, òun kọ́kọ́ wà shocked, òun dẹ̀ wà surprised pé à, ṣẹ́ni yìí leléyìí ni, because àwọn ò gbúrò rẹ̀ mọ́ láti bí ọdún 10 yẹn, pé kíní yẹn wá já àwọn láyà gan. Wọ́n ní àwọn wá wò wípé kí ni nǹkan tí àwọn ó ṣe, pé ṣé kí àwọn pé nínú ọkàn tàwọn, àwọn wò wípé ṣé kò kí ń ṣe incest nìyẹn, pé kò kí ń ṣe incest bí marriage among family, wípé then ṣé kò ń ṣe pé ó máa retaliate mọ́ àwọn. Then ọmọ rẹ̀ yẹn tó ti bí yẹn, ṣe mọ̀ wípé step brother lọmọ yẹn jẹ́ sáwọn lọmọkùnrin yẹn, because according to her, wọ́n ní ẹni yẹn, bàbá yẹn tí ìyá yẹn gbé wá fẹ́ wọn gbà yẹn, ọmọ yẹn ó ti máa lọ bóyá bíi to the story, recognize her voice, pé kí n ṣáà paraphrase ẹ̀. Of course, story yẹn wà lórí page mi, ó wà lórí JMK1 and JMK2. So wọ́n wá ní nǹkan tó wá ń jẹ́ fear fáwọn nísìn ni pé báwo ni àwọn ṣe fẹ́ confront woman yẹn, then ṣé káwọn ó sọ fún mummy àwọn, then ṣé káwọn tẹ̀síwájú. Wọ́n wá nígbà táwọn sọ fún àwọn ọ̀rẹ́ àwọn kọ̀ọ̀kan pé àwọn ọ̀rẹ́ àwọn sáà sọ pé ìyẹn ò míì káwọn tẹ̀síwájú nǹkan kan bẹ́ẹ̀ yẹn. So mo wá fi gbé story yẹn sí online. Mo sáré ní comment section táwọn èèyàn sọ oríṣiríṣi nǹkan. Ẹlòmíì ní the payback time has come. God forgive me, which èmi ò rí bí payback time, because nǹkan tó ṣẹlẹ̀ lọ́dọ̀ bàbá wọn tí ìyá yẹn fi kúrò níbẹ̀, it was her mother that caused the reason why the woman left, because wọ́n sọ pé nígbà tí ó ròyún ní tí wọ́n sì ti máa ń ṣèlérí fún un pé nǹkan tí ó bí náà ló ti bí òun, pé kò ní bí mímọ́, and age was no more on her side. That was, and together with all the problem pé wàhálà táwọn ìyàwó kékeré máa ń kojú, so she left. Wípé nísìnyí èmi wá sọ fún wọn, mo ní if not for the issue of the oyún tẹ́lẹ̀ ti ní, èmi ò bá ní ẹ mọ̀ wulẹ̀ fẹ́ ẹni yẹn. Ṣóyè wa bẹ́ẹ̀ yẹn? Ntẹ́mi ti sọ fún wọn bí ọgbọ́n ọmọdé tèmi o bẹ̀sẹ̀ mọ̀ pé a mọ̀ pé gbọ́n ni àìpé gọ̀. So she said I should put it online, which I have done, and I've told her to go to the comment section. But at the same time, I said we are going to talk about it at the Friday chat. Ṣé ẹ rí èmi bẹ́ẹ̀ mi ṣe wà yìí? Àwọn tí wọ́n ń sọ̀rọ̀ nípa pé karma ni, payback time ló dé. As far as I'm concerned, èmi ò rí bí payback time. The only thing tẹ́mi kàn rí tí mo fi ń wò pé bóyá kó mọ́ tẹ̀síwájú ni pé nísìn, the woman tó fẹ́ wá jẹ́ co-wife ẹ̀ nísìn, tó fẹ́ wá jẹ́ ìyálé fún sìn, first born woman yẹn, ṣe mọ̀ pé àǹtí lòun jẹ́ sí? Ṣe mọ̀ pé ọmọ bàbá rẹ̀, ọmọ bàbá rẹ̀, ó ní àkọ́bí ẹni tó wá fẹ́ jẹ́ ìyálé rẹ̀ nísìn. So ìyẹn wọn dẹ̀ béèrè ẹ̀, wọ́n ló wà ní Bangkok. Nígbà bá títí tí Bangkok rẹ̀ dé, tó wálé holiday, bóyá lọ́lùdé school, tó bá wálé, ojú wo ni ó fi wo orogún ìyá rẹ̀ yẹn pé àṣé àǹtí òun níbi tí àwọn marry sí tẹ́lẹ̀? Ṣe mọ̀ wípé ọba kan ni wọ́n bá wọn? So family tree yẹn nìkan lèmi kàn wò pé ṣé kò ní lọ and so on and so forth. Then ṣé kò dẹ̀ kí n ṣe incest? But in the aspect táwọn èèyàn sọ pé ó máa fojú ẹ̀rí pẹ́pẹ́, ṣé ẹ rí, kò sí nǹkan kan tó lè change ìwà èèyàn. Téèyàn ò bá ní kànú, kódà kí wọ́n hùwà burúkú sí èèyàn, èèyàn ò lè torí ẹ̀ náà ṣèkà fẹ́lòmíì. Bẹ́ẹ̀ mi ṣe ronú o. The fact that she wants to become the co-wife of her former stepmother, ìyẹn ò túmọ̀ sí pé former stepmother ò fìyà jẹ, because according to her, ó ní bàbá ń lò ó lọ, kì í ṣe pé ó fẹ́ fihàn jù sínú ilé kan ṣoṣo. But èmi wá ń béèrè pé ṣó ti sọ fún bàbá yẹn pé àwòrán ẹni tẹ́ ẹ fi hàn òun, tẹ́ ẹ pèrè ní ẹni tẹ́ ẹ fẹ́ fẹ́ òun léyìí, báyìí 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 lẹni yẹn ṣe jẹ́? Torí àwọn bàbá yẹn kàn sọ pé ẹni yẹn náà single mother ni, pé ó ti bímọ méjì fún this present bàbá yìí ní woman yẹn, pé àwọn dẹ̀ ti sọ fún un pé àwọn ti réyàn míì táwọn fẹ́ fẹ́ lè, àwọn sì láwọn mú ọ bọ̀ wá hàn. Ṣùgbọ́n òun kàn ní kàn fàwòrán ẹ̀ hàn ní orí fóònù wọn ni lòun tó wá wò pé ayé ní rèé, lòun ní ọmọ rẹ̀ dà, ló wá jẹ́ ọmọ tán kúrò nílé ní 2015 yẹn. And you know that the ọmọ was just 8 years old nígbà yẹn. Now 8 years plus his age now, that's 8 plus 10, making 18. So the boy has gained admission, and this man tó jẹ́ stepfather yẹn yìí is the one sponsoring him. So ìyẹn ti fọkàn balẹ̀ wípé tóun bá ní òun fẹ́ gbérù gbèsè yìí, kò ní bínú, because òun ṣáà ń tọ́jú ẹ̀, ọmọ tó gbé wá fẹ́ nǹkan náà òun tọ́jú ẹ̀, not knowing that this lady that is coming in is the daughter of the first man tẹ́ni yẹn fẹ́. Mi rò pé bóyá ṣé àlàyé mi yé wa ṣá. So ẹ jọ̀ọ́, àwa tá a wà lórí TikTok, tá a bá fẹ́ call in, ẹ jẹ́ ká call in. Facebook guys, mi rí wa ní comment section. So now the point is now that ìjayà yẹn ló wá ń bà lẹ́rù pé àṣé tó ń bá lọ sẹ́ni yẹn ò ní punish òun, which èmi ò rí bí èmi ò rò pé ó lè fi yẹn punish yẹ, because nígbà tí Ọlọ́run bá ti ṣàánú èèyàn, tó ti gbèjè èèyàn, kò ní ìdí kéèyàn máa rántí ìtàtẹ̀yìnwá mọ́. Ṣùgbọ́n nǹkan tó bá fù tèmi ni pé family tree yẹn ó lọ, because tó bá yẹ pé ó wá gbà pé òun máa fẹ́ man yẹn nísìn, by the time her father come, because the husband will need to go to their house to go and do the normal traditional whatever, and when the man goes there, kò sí bóun àtẹni yóò ṣe ní ríra wọn. Ni mo ṣe wò pé if not for the fact that the oyún that has entered it, me, I will have told her just to dismantle that relationship and move on with her life, because already ó ti ní fear nínú ọkàn rẹ̀ already. Then I ask pé ṣóun àtẹni yẹn ti ríra one on one ni? Ó náà kàn fi hàn nínú fóònù wọn ni, just like pé just to show her her picture, the picture of the woman at home with her son and the other two sons, tó lóró tuntun bí ọmọkùnrin méjì míì fún this new baba. Nobody knows that she even got married, because nobody asked of her. Àwọn ò mọ where about ẹ̀ láti 2015 yẹn. So as far as me am concerned o, tó bá yẹ pé kò tí ì lóyún ni, èmi ò bá sọ fún kó mọ̀ wulẹ̀ tẹ̀síwájú. He should wait. And she said she's 31 already, bóun ti wà 31, pé age ò sí ní side òun mọ́. So mi ò wá mọ̀. Àwa tá a bá ka story yẹn lórí write up mi, a lè fi opinion wa sí comment section so that whatever n tá a bá rí sí. But the issue of karma has come, she will say show you pepper, èmi ò rò pé yóò lè ṣe yẹn fún un. As far as I'm concerned, woman yẹn lè mọ̀ ṣe ibi yẹn fún un. O lè mọ̀ nígbà tí ṣe pé kitchen ò pa wọ́n pọ̀, ilé ò pa wọ́n pọ̀, kì í ṣe pé yóò dé yọ àtìlẹ̀kùn pa, kò ní jórí kọ́kọ́rọ́ wọlé nígbà tí ṣe pọ́n jọ fẹ́ gbé. But the only thing tẹ́mi kàn wò ní family tree yẹn, ṣé kò ní sí ọ̀tẹ̀? Because by the time tí ọmọ bàbá rẹ̀ tó jẹ́ àkọ́bí ìyálé rẹ̀ yìí tó bá wá wálé, Kò sí bí ìyá ò ṣe ní rọ́tàn fún pé àǹtí ẹ tó jẹ́ ọmọ bàbá rẹ̀, ibi tóun ti kó wá bí òun nìyàwó kékeré tán wá ṣẹ̀fẹ̀ léhun. Ojú wo nìyẹn fi fẹ́ máa wo woman kejì yẹn pé àwọn dà òun nù, wọ́n béèrè òun, all those things? Ìyẹn lè breed hatred. Ìyẹn nìkan ni tó bá fù tèmi bẹ́ẹ̀ as pé the woman will fìyà jẹ yẹn ẹ̀, torí tí ìyá tiẹ̀ náà ṣe fún wọn náà fẹ́ retaliate. Kì í ṣe gbogbo èèyàn o, kì í ṣe gbogbo èèyàn ló ní irú ẹ̀mí báwọn. So it all depends on ojú tá a bá fi wò. Àwa tá a bá ní one or two things to tell her, we can send requests from TikTok and let me bring us in. Then ní àárín ọ̀sẹ̀ yìí náà, mo rí ọmọbìnrin kan tó ṣe fídíò tó ń sọ̀rọ̀ nípa pé tó pe RCCG, tó call wọn out pé daddy òun over 30 years náà fi sin Ọlọ́run bẹ́ẹ̀, tí wọ́n dẹ̀ wà devoted, wípé ṣùgbọ́n nísìn wọ́n ní diabetes, wọ́n ríran, wọ́n ti wà broken down, pé kò sí àlàáfíà mọ́, wípé ṣùgbọ́n wọn àwọn ìjọ wọn rántí àwọn ṣe gbàsàwò. So which I did a video yesterday and talk with to her and even to all as many people who are also in that shoe. A lè wá jókòó kalẹ̀ ká wá máa believe wípé some people or some group of people are under obligation to ask of us or to be held responsible for our break or our misfortune. So sorry to say, ṣé ẹ mọ̀ pé most of the time mo bá ní ìsìn, most of the time bá ní ìsìn, àwọn míì wà tó ṣe pé gbogbo time, gbogbo energy, gbogbo strength wọn ò ní wọ́n ti lò láti build empire èèyàn kan, not knowing that you are only building someone else's empire. So nígbà míì tá a bá sin Ọlọ́run, à ń sin Ọlọ́run nínú nta ní tí Ọlọ́run jẹ́ pé Ọlọ́run náà ló fún wa. Nínú resources wa náà láti ń sin Ọlọ́run. As much as we worship God in our resources, we take care of ourselves, we save for a raining day. A gbúdọ̀ sọ pé bóyá àjòkó àwa ń build empire ẹnìkan. At the end of the day, you discover that that empire belong to that person. It doesn't belong to you. So it is like a eye opener to every one of us. A lè jókòó kalẹ̀ ká wá máa expect somebody to come and be responsible for us or be responsible for our misfortune. I understand the fact that it is quite unfortunate pé àwọn míì wà tó jẹ́ pé wọn ò mọ gbogbo irú àwọn nǹkan báyìí tẹ́lẹ̀. It was after they have spent a whole lot of their time, their energy, their strength to in the name of páwọn ń ṣiṣẹ́ f'Olúwa. Ìgbà tó ń break down tí ò sẹ́ni tí mọ̀ náà tó mọ̀ wípé these people don't really care or send them. Ṣó yé wa bẹ́ẹ̀ yẹn? So and there are a whole lot of people in that type of situation tó jẹ́ pé they believe that they have spent the whole lot of their time for church, to build a church, and church is you and I. Ní ìsìn báyìí, àwọn bàbá bàbá G.O ńláńlá tó ṣẹ̀ ń kọ́ wọn how to sing, this bàbá might not know them. They might not know her or know her father that she was talking about yẹn, because that was the question I asked her: how sure are you pé Daddy G.O even know this your baba, this your father that you are talking about? So God Almighty will perfect his healing. God will ease his affairs and soften his pain. That is a lesson to every one of us. The remaining little strength tó kù lára ẹ, build empire for yourself, take care of yourself. You cannot see, because as many of those people, they will say that even if you are not ready to work with them again, 1,001 people are ready to work with them. Nǹkan tó máa sọ nìyẹn. You see narcissism in them, whereby they will tell you that if you want to go, you go away. And at the end of the day, nǹkan tó yẹ kó o ṣe fúnra ẹ tó o ṣe, tó o pa tiẹ̀ tì, tó ń ṣe tẹnìkan, o ò lè wá hold ẹni yẹn responsible, because wọ́n á sọ fún ẹ pé ó wù ẹ́ ló ṣe. Yes, mo rí ní comment section téèyàn kan ní hàn they cannot check on them when they are sick, but they can collect money from them. Oníṣẹ́ wọ́n já owó gbà nínú àpò yẹn ni? Kò sí iye tó gbé kalẹ̀ ń sìn, wọ́n á sọ fún ẹ pé àwọn kan gbé ní tó jù bẹ́ẹ̀ lọ kalẹ̀. Wọ́n á insult ẹ mọ́wó ẹ ni. Ìwọ ló máa yára ẹ lọ́pọlọ. Ìwọ̀nba tó o ní, wàá lò fún Ọlọ́run, fún ara rẹ. Tá bá dẹ̀ ń sọ̀rọ̀ nípa pé Ọlọ́run, ṣọ́lọ́run náwó ni? God no dey spend money now. So ohun tí Ọlọ́run bá lay to our heart láti ṣe fún humanity, we do it. The building and the structure is not church. Church is you and I. So ara nǹkan tá a sọ nìyẹn. Mo dẹ̀ tún sọ̀rọ̀ nípa pranks and challenge. Àwọn tí wọ́n ń ṣe prank, àwọn míì ò lè dúró lórí igi ìbẹ́pẹ, àwọn míì ò lè dúró lórí èso, àwọn míì ò dúró lórí ìgò, àwọn míì ò dúró lórí fence. Wọ́n láwọn ń bẹ́ ńgbọ́ bá bẹ́ lulẹ̀ lórí fence ní ìsìn, bí ṣe ni ó forí sọlẹ̀ ni.
Kò sí emergency service kankan Nàìjíríà, kò sí 911 àbí 199 tó pè, kò sí ambulance kankan. Tó o bá ti break bronchus rẹ, fún rẹ lọ máa ràn. Then gbogbo àwọn prank tẹ́ ń ṣe, tẹ́ ra àwọn èèyàn tí wọ́n jókòó síwájú ta tí wọ́n ń gbatẹ́gùn jẹ́jẹ́ ara wọn, tẹ́kàn déédéé tẹ́ mọ́ ní ẹ fẹ́ pa wọ́n, gbogbo wọn rọ̀ gírírírírí kí wọ́n sá lọ. All these things is a risk of life, risk of life. Gbígbẹ́ bá ń risk life wọn people ni, because ẹni tó sáré tó ní kó wọ́n sáré lọ sá pamọ́ ní ìsìn, ńgbà bí ṣe ló forí sọlẹ̀ níbi títí ń sáré, nígbà tí wọ́n mọ̀ pé prank ní ẹ̀ ń ṣe. Àwọn prank tí ó bá ti jẹ́ pé ó lè fa high blood pressure fún èèyàn, you don't need to do it. So yé wa báyìí nísìn. So nǹkan tí a sọ sí inú fídíò yẹn nìyẹn. Then mo tún sọ̀rọ̀ nípa àwa content creators táwọn èèyàn wa máa ń share story wọn pẹ̀lú wa. Mo sọ̀rọ̀ yẹn. Ṣé ẹ rí, around last week náà ni there was a video tó ń circulate orí page Mummy Juliana ni mo ti kọ́kọ́ rí fídíò yẹn. Of course, kí Mummy Juliana tó post fídíò yẹn náà ti kọ́kọ́ fẹnu sọ, tán ti brief wa lórí story yẹn pé ìyá kan pé ọkọ wọn ó lọ kó ẹrù ìyàwó kékeré wá láti lé wọn jáde. Tèmi náà fi post fídíò yẹn. Fídíò yẹn ṣáà ó rìn jìnnà. Eventually, mo rí tí mummy pè mí pé à fídíò yẹn kí n jọ kí n take ẹ̀ down, pé àwọn náà ti take ẹ̀ down lọ́dọ̀ àwọn. It was in the ìrọ̀lẹ́ ni mo tún wá rí DM kan náà wá tún ṣẹ̀ṣẹ̀ ń sọ fún mi. Ẹni yẹn ló wá ṣàlàyé many things fún mi nípa fídíò yẹn. Wọ́n wá ṣẹ̀ṣẹ̀ ń jẹ́ ká mọ̀ mọ̀ wípé ní the story behind that video was entirely different from what we were told, because a padà gbọ́ wípé ẹrù tá à ń wò yẹn, torí gbà tẹ́ni yẹn pè mí, mo ṣàránṣan pé hàn kí lè tó fi lè ṣe bẹ́ẹ̀ yẹn, kí lè tó fi lè kó ẹrù ìyàwó kékeré wá síbi tí ìyáálé ń gbé. Wọ́n wá jẹ́ kó mọ yé wa wípé ẹrù yẹn, ẹrù àwọn tán ra lé ni, pé bàbá yẹn ti ta lé yẹn, pé their case is not a case of today. Ṣẹ̀dẹ̀ mọ̀ wípé ẹni tó mú story wá bá Mummy Juliana, ọ̀tọ̀ ní story tó mú wá. Story tó mú wá ni wípé wọ́n lé òun jáde, wọ́n ní kí ẹlòmíì kó wá take over, and of course we saw the load. Èmi tí ẹ sọ fẹ́ nìyẹn nínú voice note, mo ní, ah, ṣe bá rí ẹrù yẹn, a dẹ̀ rí mọ́tò. Wọ́n ní that load was the load of the people that bought that house, pé the baba has sold that house for a long period of time. The people that bought the house, they were not able to pack in. Wọ́n dẹ̀ lọ bu bàbá so pé òkè àwọn òrílé táwọn sanwó ẹ̀ kó sí ní bàbá ṣe tẹ̀lé wọn wá. Court order tí ìyá náà fáwọn yẹn, wọ́n nírọ́ ni. Wọ́n ní wọ́n fún wọn court order. Wọ́n ní case wọn is not today's case at all, kò kí ń ṣe case èní. Wípé ìyàwó tán dẹ̀ ní bàbá fẹ́, bàbá ti fẹ́ ìyàwó yẹn for the past 7 years, ìyàwó ti bímọ méjì, pé it's not a fresh case at all, pé she just want to portray it like that, nǹkan tó fẹ́ portray to the outside world, torí ìyá yẹn ń sọ nínú fídíò yẹn pé ó fẹ́ lé àwọn jáde, kọ́ ẹlòmíì wọlé, òní sinmi, tí wọ́n ń ṣépè, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀ yẹn. So that was what she was saying in the video. Ẹni yẹn wá sọ fún mi pé àwọn mọ ẹni yẹn gan, pé family àwọn ni, so kò ń ṣẹni táwọn lè purọ́ mọ́, pé the story behind that video is not what we were told, pé so nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Àmọ́ ṣàǹwò náà pé ìyàwó wo ni ó gbà kán kẹ́rù tó ń lọ síbi tí ìyáálé ń gbé, kán lé ìyáálé jáde kóun wá wọlé? Ṣóun gan ò fẹ́ sùn mọ́jú ọjọ́ kejì nínú ilé yẹn, àbó fẹ́ ó fẹ́ sùn láyé, ó fẹ́ lọ jẹun lájùlé ọ̀run? Wọ́n wá ní kò ń ṣẹrù ìyàwó, pé that house, bàbá ti ta ilé yẹn, pé case yẹn gan is not a recent case. Yes, then ìbínú àtìjà wípé wọ́n fẹ́ yàwó mi, ìyẹn ti wà tipẹ́, because kì í ṣe ìyàwó àná, kì í sì ṣe ìyàwó ìjẹta. Ìyẹn ni ó wá fún mi ní thought pé tí mo fi wá sọ̀rọ̀ fún all content creators pé anybody tó bá ti mú story wá bá yín, ẹ má fi emotion kún iṣẹ́. Ṣe rí iṣẹ́ ìta bá ti lè fi emotion sí, honestly, èèyàn kàn máa ṣe mistake ni, especially when you are dealing with obìnrin. A woman can cook up story and he wants you to see the man the way she wants you to see him. Tóbìnrin bá fẹ́ kẹ́ hate èèyàn, ó mọ tí ó sọ fún yín tẹ́ fi hate ẹni yẹn. Tó bá dẹ̀ fẹ́ kẹ́ fẹ́ràn èèyàn kan, ó mọ tí ó sọ fún yín tẹ́ fi fẹ́ràn ẹni yẹn. Ẹ jọ̀ọ́, ẹ gbóhùn sókè. So ni mo sọ fún wa pé even when we have video evidence, a gbọ́dọ̀ sáré mọ́ believe nǹkan tàbí ká sáré mọ́ post nǹkan sí online, even if that person said you should post it. Tó bá jẹ́ pé ẹni yẹn ló fún yín ní permission láti post story òun, ẹni kó sign consent form, ẹ fún ní consent form kó sign, then charge him or her too, so that tó bá di ọ̀la, tó bá change mind ẹ̀ pé òun ò tún wí bẹ́ẹ̀ mọ́, you will be able to Show the person that you consented that this story should be posted on here, especially tó bá jẹ́ video clip. But video tó ti wà lórí cyberspace, anybody can pick it and repost. Irú tó ṣẹlẹ̀ ní airport nísìn, kẹ́ wá mọ̀ pé ẹnìkan pé kó lọ take down video, tí ò bá take ẹ̀ down, kíní kan ní òṣèlẹ́dẹ̀ ń pàkó, ẹni yẹn ò ní listen sí yín, because wọ́n máa sọ fún yín pé òun kọ́ lòun á set camera sílé yín, òun rí lórí cyberspace ni. Ìyẹn fún fídíò tó ti dórí social media already. Ìwọ tó bá fẹ́ kọ́rọ̀ ẹ̀ dán online, mọ́ wulẹ̀ jẹ́ wọ́n fídíò ẹ̀. Now, tán bá ti wá fídíò ẹ tán, tó ti wá dán online, tó dẹ̀ fẹ́ kó wà níbẹ̀, tó bá fẹ́ pe ẹni tó post ẹ̀, wàá lágbèkalẹ̀ ọ̀rọ̀ ni. Bẹ́ẹ̀ tó bá jẹ́ pé wọ́n fúnra ẹ ló ṣe fídíò ara ẹ, tó dẹ̀ gbé fúnyàn kan pé kó bẹ́ẹ̀ post ẹ̀, tàbí tó sọ fúnyàn pé kó bẹ́ẹ̀ share story ẹ̀, rò lẹ́ẹ̀mejì kó tó lọ, torí tó bá padà wá change mind ẹ pé ò tún fẹ́ post kìíní sọ online mọ́, ẹni tí bí ilé mọ́dọ̀ lóhùn, ó lè mọ̀ bọ́ delete rẹ̀ o, kó mọ̀ sí pé jàlẹ̀ padà fi pẹ́ ta. Then when you are coming with a story, come with correct story. Wọ́n ní who demand equity must come with clean hands. O ò lè hun rọ́jọ́. Mo dẹ̀ máa ń sọ, any case won on social media is a case lost in the real life. Gbogbo comment section tí gbogbo èèyàn ń bú bàbá yẹn ń jọ yẹn, tí gbogbo wa ń ránṣán, tá a wà emotional, tí gbogbo wa ń sunkún bí, ṣé ó ti wá favour woman yẹn nísìn? It doesn't favour her because number one, the story she gave us is entirely different. Irọ́ funfun báláú ni. Fídíò yẹn, ẹrù tó wà nínú mọ́tò pickup yẹn tán kó wá yẹn, kì í ṣe ẹrù ìyàwó, ẹrù àwọn tán ra lé ni, because the baba have sold the house. A dẹ̀ tún gbọ́ pé bàbá yẹn náà ní lọ́wọ́, torí ibi tán náà ti ń talẹ̀ 4 million, ó lọ tó dídí lé 5 million. Èló gan náà ń talẹ̀? How much dem dey sell land wey you carry a whole house go sell for ₦5 million? Nígbà tó yẹ pé ilẹ̀ gan níbẹ̀ yẹn, wọ́n ní 4M náà ń talẹ̀ ńbẹ̀. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Kò kí ń ṣe wípé wọ́n gan kẹ́rù rẹ̀ kú, wọ́n ní kó kúrò, wọ́n ní kẹ́lòmí kíyàwó wọlé. The ẹrù is not ìyàwó's load. And look at that level of deception. A whole lot of people tí wọ́n wá máa ń rojọ́, tí wọ́n wá máa ń rojọ́ bẹ́ríbẹ́rí, ẹjọ́ ọ̀rọ̀ lọ́pọ̀ jù nù. Most of ẹjọ́ ọ̀rọ̀ tí gbogbo wọn ń ro, irọ́ lọ́pọ̀ jù bẹ́ẹ̀. So ẹ dákun, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, bó bá ń ṣiṣẹ́, ẹ já mọ́ ká mọ́ apply wisdom, ká sì má mọ́ wà too emotional. Ẹ ń bá sì fẹ́ bóun gbé story mu sáfẹ́fẹ́, ẹ ṣáàjì ẹ̀ kẹ́ni ó sign consent form, especially fídíò tójú ẹ̀ wà ń bẹ̀ tí gbogbo information. Irú ẹni tí mo share story ẹ̀ sìn tó ní step mother òun ti fẹ́ di co-wife òun yìí nísìn, ìyẹn ò gbójú ẹ̀ síta, kò dárúkọ ara ẹ̀, kò ṣe kankan débi pé ẹ mọ identity ẹ̀. Bẹ̀rẹ̀ ẹni tó já pé fídíò clip ní tójú ẹ̀ wà ń bẹ̀, tí ò bá sign consent, má bàa gbé fídíò kankan sí online o, torí empathy làwọn máa ń wá. Empathy àti sympathy tó ń wá yẹn, òun lòún wà after tiẹ̀. Nígbà tó bá dán online gan tán, tí story ẹ̀ bá dán online, by the time táwọn family members bá bẹ̀rẹ̀ sí ní pè wípé à kílé tó fi wá lọ gbọ́rọ̀ sórí afẹ́fẹ́, kílé tó fi tó bá yá, ẹ̀rù máa máa bà á. Ẹ̀rù tó bá dẹ̀ ń bà yẹn, at the end of the day, ó lè padà wá sọ fún ẹ pé kò sí abóhùn delete kìíní gan, òun ò ní post ẹ̀ mọ́. So it is well with us. Ẹ jọ̀ọ́, àwa tá a bá ní one or two things láti sọ, ẹ jẹ́ kí a send request either on Facebook, YouTube or TikTok. Tí ó bá dẹ̀ sí, ká lọ rest. Ẹ rí wípé àwọn Landness Homes and Properties tí mo gbé wọlé yẹn, we really gave them a whole lot of time. A fún wọn ní luxury of time for them to explain themselves, and we are so happy for all the packages that they have for us. We are going to cut that video. Gbogbo ibi tí wọ́n ti pè wọlé yẹn, a máa gé so that a lè àwọn èèyàn tó ń sí lórí live stream náà. Then àwa tá a máa padà wá wo fídíò yìí, story tí mo kọ́kọ́ sọ síwájú yẹn, if we have any contribution on that story, please let us talk about it so that the lady will be able to she will be able to see it. I don't know the reason why my comment is not loading. Good evening o, Mr. Nifemi Shedrack Paul. Good evening.
Wọ́n ní, "I will advise her not to marry the man." God bless you. Nǹkan tẹ́mi náà rò nìyẹn. Oyún tó lòun ti ní náà ni. Èmi gan mo sọ fún un, mo ní kó mọ̀ wulẹ̀ fẹ́ man yẹn. Yàtọ̀ fún pé ìyá yẹn, èmi ò tiẹ̀ ní feeling pé yóò fìyà jẹ wájú Ọlọ́run àtèèyàn. Ṣé ẹ rí i, nígbà tí Ọlọ́run tó bá ti heal pain èèyàn, èèyàn ìrántí ìtàtẹ̀yìnwá mọ́. And the best vengeance, the best revenge téèyàn lè fún anybody láyé yìí is success. Tó bá ti ṣoríire, tẹ́ni tó já ẹ kulẹ̀, tí ò bá ẹ ní level bí tó já ẹ kulẹ̀ sí yẹn, tó ń rí ẹ báyìí, tó ń rí ògo Ọlọ́run, tó ń rí ìyàtọ̀. Ẹ dákun, ìgbádùn tí ìyá yẹn wá ń gbá lọ́dọ̀ ẹlòmíì tó fẹ́ yìí nísìn, tó bá jókòó sọ́dọ̀ bàbá gẹ́ yìí gan ni, ó lè mọ̀ rí. So Ọlọ́run ti fi ẹni yìí, ó ti fi rẹ̀ lẹ́kún. À ń fìyà jẹ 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 eléyìí yẹn kò lè sí nínú dictionary rẹ̀. The only thing tẹ́mi kàn fi ní kó mọ́ tẹ̀síwájú pẹ̀lú ẹni yẹn ni wípé there is going to be hatred between this woman and that ọmọ bàbá rẹ̀ yẹn, ọbàkan rẹ̀ yẹn tó ti kúrò lé over 10 years, tí ò rí ìyá, tí ò rí bàbá ẹ̀, tí ìyá ẹ̀ ti ń gbé kiri. Ẹ mọ̀ nǹkan tójú ìyá yẹn ó ti rí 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 kó tó ṣẹ̀ wá pàdé ẹni tó fẹ́ yìí, toró láwọn ọmọ rẹ̀ ò tí ì dàgbà, kèèrà àwọn ọmọ yẹn sójú. But the Alhaji has told her the age of the two children. Ṣe mọ̀ pé 10 years tó lọ yẹn, kì í ṣe immediately náà ni ó sáré rí ẹni yìí, bóyá ó tún dúró for some years kó tó ṣẹ̀ wá rí man yìí, kó tó di pé tó wá fẹ́ fẹ́ èèyàn míì lè ṣé. You understand? So èmi náà mo ti sọ fún mo ní tí ò bá ń ní ọ̀rọ̀ oyún náà ní nǹkan tó bá yẹ pé kò tí ì sóyún bẹ́ẹ̀ ni, I will have told you not to continue with him, because wọn ìṣẹ̀ṣẹ̀ nídìí kan máa sọ fún ọmọ pé ìwọ náà ti mọ nǹkan tójú rẹ̀ rí nísìn láti wá fẹ́ bàbá yín gbà yẹn, àbí ṣé ojú kòkòrò níwọ náà fẹ́ ṣe tó fi fẹ́ lọ fẹ́ ẹni yìí ni? Because there is always this general belief pé àwọn ìyàwó kékeré, àwọn olójú kòkòrò ni wọ́n. Sójú kòkòrò níwọ náà ṣe? Ó ní pé gbà táwọn young people wọ́n ti guilty guilty ìgbà kan àwọn kan pé long story kan tí ẹnìyẹn. Mo ní, you don't even need to go into all of that. Nígbà míì wà tó jẹ́ pé téèyàn bá fẹ́ nìkan ṣe yẹ̀yẹ̀ nínú condition kan, that condition, you don't know where you find yourself to. Èmi ò dẹ̀ tiẹ̀ rí ìyàwó kékeré gẹ́gẹ́ bí condition burúkú sincerely. Bí Ọlọ́run bá tó kálukú sí ni bẹ́ẹ̀. Nǹkan tẹ́mi ń wò ni pé mi ò dẹ̀ rò pé woman yẹn lè fìyà jẹ, kò lè jẹ́ èèyàn burúkú, because tó bá jẹ́ pé èèyàn burúkú ni woman yẹn ni, irú bí ìyá àti tiẹ̀ ṣe ní lára ń gbà yẹn, ó náà ní lọ. Wọ́n jọ máa nira wọn lára, wọ́n jọ máa ṣàgùn síra wọn ni. But ó rọra yọ̀ǹda wọn lálàáfíà, ó lọ. Kọ́dọ̀ lọ́jọ́ tó máa kúrò ní 2015 yẹn, ó ní bàtà ẹsẹ̀ rẹ̀ méjì ò jọra wọn. Bàtà rẹ̀ tó wọ̀, rice and beans, ẹsẹ̀ ọ̀tún àtẹsẹ̀ òsì. Mo ní à ṣọ́gbàgbé bàtà rẹ̀ ni? Ó nígbà tó ní kò tiẹ̀ rójútu ara ẹ̀, ó kàn sáà lọ já wọn jẹ̀ wọn náà ló mọ́ ọmọ rẹ̀ ọkùnrin kan tó bí, kò dẹ̀ róyún ní lọ́mọ yẹn. Ìyá àwọn ló dẹ̀ sọ fún pé kan tí ó bí náà. Àwọn ìyálé míì náà sì wà bẹ́ẹ̀ tóòtọ́, tó jẹ́ yí pé bọ́ bá ti bímọ, tó bá fẹ́yàwó, wọ́n fẹ́yàwó ní sùlọ́kà ní o, kì í ṣe girlfriend o, wọ́n fẹ́yàwó, wọ́n rí wípé ẹyọ kan náà ló bí, kò ní bí mi mọ̀. Bẹ́ẹ̀ ni, ó bá ṣèṣì lóyún gan, yóò wálẹ̀ ni pé sóun ló fi lọ ń gbà yẹn. Mo ní so láti ìgbà yẹn, ẹ̀yin ò dẹ̀ rí ọ ní àá olóbo làwọn ti fẹ́ rí pé so àwọn ò tiẹ̀ wá mọ̀. Mo ní, explain to the man that you just met pé àwòrán ẹni tẹ́ ẹ fi hàn mí yìí, ó jọ ìyàwó daddy mi ìgbà kan o, báyìí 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 o. Nǹkan bá wá sọ ọbẹ̀, as far as me am concerned, èmi ò fẹ́ kó tẹ̀síwájú pẹ̀lú man yẹn. I don't want her to continue, cause pé enmity ti wà created already. Stepson tí ìyá gbé wá fẹ́ bàbá kò ní ní good relationship pẹ̀lú ẹ̀. Ọkọ ìyá ó dẹ̀ máa wò wípé ẹ̀ ìwọ, èmi kọ́ ni mo bí ẹ, yet I'm taking care of you, you are now fighting my ìyàwó kékeré tí mo fẹ́. Meanwhile, ìyàwó kékeré yẹn, àǹtí ló jẹ́ sí ọmọkùnrin yẹn, because ọmọ bàbá rẹ̀ ni, kì í kàn ìkàn sọ ọmọ ìyá ni. So story yẹn ti lọ, the family tree yẹn ò lè straight as far as I'm concerned o. Then protocol ló sọ stepmother dìyá èèyàn, pé protocol ni. By blood you are not, the person is not your mother biologically, but protocol àṣà ilẹ̀ Yorùbá òun ni pé orogún ìyá ẹni, ìyá ẹni ni, pé but by speaking by nature, wọn kì í ṣe ìyá, wọn yìí ṣe ìyá àtọmọ, pé so wọ́n lè fọ́kọ kan, they can marry the same husband.
Irú bó ti ṣe jẹ́ stepmother ẹ̀rí yẹn tó wá fẹ́ lọ bá ṣorogún sìn, wọ́n ní kò kí ń ṣe incest, pé wọ́n lè fẹ́ra, pé but ojú tán fi kúrò ń bẹ́ẹ̀ and some other logistic yẹn. As far as me am concerned too, I've told her that if not for the oyún wey you say you don get for the man, I for tell you not to continue, because irú yẹn nísìn, I don't know. Wọ́n ní this person is unable to join due to technical issue. Ẹni tó send request yẹn, wọ́n lè join due to technical issue. Bóyá Facebook app yín ti wà outdated. I don't know the reason why I didn't see people's comments. Ó lè jẹ́ network. Nevertheless, ẹ jọ̀ọ́, ẹ bá mi fi contribution yín sí comment section. Help me put it at the comment section so that she can read. So that she can read. Alright. Mo rò pé òjò ló ṣú tó fi dàbí gbogbo ẹ̀ dúdú bolẹ̀ báyìí. Ẹ dẹ̀ lè resend the request yẹn, but I'm suspecting that it could be your Facebook app. Ẹ lè wá join mi lórí TikTok. You can come and send request on TikTok. So tí ò bá tí tí ó tá tí àwọn èèyàn ò bá call in, you can put your contribution on comment section. Then ẹ jẹ́ ká máa round up. By the grace of God, tomorrow is Saturday. We are going to meet very early in the morning for our Bible study section. Àwa tá a bá dẹ̀ ṣe ń join wa, you can also join live. Àfi tí exception bá wà. We do Friday chat. Our Friday chat is always made up of advertisements, just like àwọn Landness Homes and Properties tá a gbé wọlé. Advertisement, calling show, interaction, then gbogbo nǹkan tá a discuss láàrin ọ̀sẹ̀ nínú àwọn pre-recorded videos wa, àwọn comments, àwọn contribution àwọn èèyàn, we talk about it. Then we bring people in to interact and all of that. Then ẹ má jẹ́ ká gbàgbé pé mò ń ta aṣọ. I have China cotton top, I have UK chiffon top, I have ladies trousers, jean, and they are very, very beautiful. Fún àwa tá a bá fẹ́ tún tà, ṣó yé wa bẹ́yẹn? I sell half bale, I sell slot, I sell in fifties and in hundreds. The lowest I'm selling is dozen. You can buy dozen, especially for those who want to start small. Maybe you are on a budget and you needed to start small. Of course, you can start. These are some of the combo on that mannequin. Ẹ jẹ́ n fi hàn wá. Ṣáà ti rí báyìí? Ònìyẹn ní.